Ẹ káàsán o. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi ní tilé toko lẹ́yìn odi. Ọ̀dọ̀dún bí ṣe dáadáa la bá yín. A kú àṣekù ọdún. Ẹ̀mí wọ́n ṣe púpọ̀ rẹ̀ láyé o. Ojú wo rọdún pẹ́ o. 2026, ọdún ayọ̀ wa ni ó jẹ́ o. A ò ní fẹ́ nìkọ̀ọ̀kan ṣàwátì. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi pátápátá ní tilé toko, mo kí yín o pé a kú ọdún tuntun, a kú ìyèdún, àṣeyí sẹ̀mí. Ẹ rí lénìí, nǹkan kan mo fẹ́ ká pẹ̀kẹ́lù, tí mo fẹ́ ká jíròrò lé lórí, tí mo dẹ̀ fẹ́ kí ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ mi, tẹ́ ń gbọ́ mi, ẹ dákun, ẹ má gbàgbé láti máa bá mi lọ sórí YouTube yín láti subscribe sórí YouTube Yorùbá Ẹ Jí Ẹ Má Sùn. Subscribe tẹ́ bá ṣe fún wa náà làǹfààní ó fi wà láti máa rí wa gbọ́ lórí YouTube. Ẹ má gbàgbé o, lórí ètò Yorùbá Ẹ Jí Ẹ Má Sùn. Ẹ̀rí tí mo fẹ́ ká pẹ̀kẹ́lù lónìí lórí ọ̀rọ̀ ìjọba orílẹ̀-èdè Nàìjíríà. Oríṣiríṣi awuyewuye ti lọ́ngbòrò àti ráwọn èèyàn tí wọ́n ti jáde tí wọ́n protest. A tó ti ráwọn kan tó ń sọ pé àwọn tó protest tó bá tó di ní ọjọ́ Monday, tí ń ṣe àwọn student, àwọn náà ń jáde pé àwọn protest. Àwọn èèyàn máa protest dáadáa, àwọn èèyàn máa protest even tí ó padà káràlú tí wọ́n protest, because number one, kí ni tax yìí gan dá lé lórí? Number one. Ẹlẹ́ẹ̀kejì, ǹjẹ́ tí wọ́n bá gba tax yìí wọlé, kí ni ipa tí tax yìí fẹ́ máa kó láàrin ìlú? Ẹ má gbàgbé o, nígbà tí bàbá Bọ́lá Ahmed Tinubu tí wọ́n ń ṣe swearing lọ́wọ́, wọ́n sọ̀rọ̀ kan, wọ́n ní ìjọba àwọn onífara ní aráàlú, ṣùgbọ́n káràlú ó ṣe sùúrù fáwọn, àwọn ó yọ subsidy owó epo torí kó má bàa da, kó má bàa máa ní aráàlú lára. At the end, wọ́n yọ subsidy tí wọ́n yọ o, epo wọn, ọmọ Nàìjíríà kó sí wàhálà látijọ́ náà lọ́hùn dé ní àìbọ́ǹbì wàhálà yìí o. Eléyìí náà wọ́n tó ti ń bẹ́lẹ̀ ilé bọ̀ láwọn èèyàn fi ń pariwo pé kí ni tí ẹ bá yọ tax gan, kí ni àrídájú pé tax gan ó nípa, kí nípa tí ó kó nínú ìlú? Torí mẹ̀kúnnù ni gbogbo kinní yìí ń affect. Kò affect yín o, ẹ̀yin tẹ́ ẹ já darí, kò affect yín, àwọn mẹ̀kúnnù ló ń affect. Ẹ sì má gbàgbé pé ìjọba tẹ́ ń ṣe nítorí àwọn mẹ̀kúnnù náà lẹ́yìn ṣe fi yín síbẹ̀ o, pé ẹni tó lè gbà wá rè, tó lè mú wa kúrò nínú wàhálà, nínú làásìgbò tá a kóra wa sí ìlànà yẹn ṣe dìbò yàn yín. Ṣùgbọ́n lónìí, ẹ ti kọ̀yìn sáwọn aráàlú, ẹ rí ti ìlú yẹn rò mọ́, tara títí yín ti fẹ́ tinú yín nìkan lẹ́ ń ṣe. Àwa ò bínú. Ìyẹn ló mú káwa máa pariwo sẹ́yìn tẹ́ ẹ jọmọ Yorùbá létí. Ẹ jí, ẹ jí, ẹ jẹ́ ẹ jí, ẹ má sùn, ẹ jí kẹ́ ẹ má sùn. Ẹ má gbàgbé, gbogbo wa lágbàdàjọ́ máa jáde pariwo pé ẹ jẹ́ á máa lọ, kí wọ́n fún wa ní orílẹ̀-èdè Yorùbá, kí ní kálukú ó dá dúró lu bàbá rẹ̀. Ṣebí tí wọ́n máa ń ṣèjọba lé wa lórílẹ̀ Yorùbá, á mọ tí wọ́n máa ń ṣèjọba lé wa lórí, àwọn náà dẹ̀ mọ èèyàn tó ń ṣèjọba, torí pé ìlú tá a wà ẹ́ ti pọ̀ jù, ó sì yẹ ká ti pín lásìkò tó yẹ ká pín tí wọ́n jẹ́ ó pín, torí gbogbo tó wà nílẹ̀ náà ni gbogbo tẹ́ fẹ́ máa ṣe, gbogbo àpapín owó tẹ́ fẹ́ máa papín náà ni. Ẹ wá ń sọ aráàlú, ẹ sọ aráàlú sínú làásìgbò, ẹ̀yin wá ń gbégbé ayé rọrùn, ẹ̀ ń gbégbé ayé àlàáfíà, ẹ wá ń lépa bí àrọ́mọdọ́mọ yín ó táwọn náà ò ṣe ní jìyà, tí wọ́n ṣe máa wà nírú post tẹ wà yìí lọ láì títí láíláí. For example, ìfìtẹ́nìkan ṣàkàwé Lagos State, Ọbaṣán, àwọn ní speaker Lagos State lénìí. Ọmọ wọn náà máa jáde fún ipò alága ní Agége Local Government. Bí mo ṣe ń gbọ́, ó dẹ̀ pọ̀ ọmọ náà padà fún ní vice chairman Agége Local Government. Ṣé rọ́ ni? Ẹ wò bí títí ń bẹ̀rẹ̀ nìyẹn, bámbámbámbá ń lọ, á ti ráwọn èèyàn náà lóríṣiríṣiríṣiríṣi bá náà lọ láwọn state bòmí, láwọn ìlú bòmí. Ṣùgbọ́n ìyẹn ò kàn wá. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ti Yorùbá tiwa là ń bá sọ̀rọ̀. Ẹ má gbàgbé o, tí Ẹ bá fi kúrò lórí ipò tẹ́ ẹ wà yìí, tí ìdásílẹ̀ orílẹ̀-èdè Yorùbá ò bá fi wà successful, ẹ mọ̀ gbà pé àrọ́mọdọ́mọ tí náà ó mọ̀ wà nù rẹ̀ o. Kì í ṣe pé o, inú rẹ̀ náà lájọ wa, ẹ̀yin náà wà ń bẹ, àrọ́mọdọ́mọ yín náà sì mọ̀ wà ń bẹ o. Ṣùgbọ́n n tí wọ́n tẹ́ ẹ bá ṣe lásìkò títí yín, tẹ́ ẹ bá ṣe la yóò mọ̀ ròyìn dáadáa o. Tẹ́ ẹ bá sì ṣe ìdàkejì náà, yóò mọ̀ ròyìn rẹ̀ náà dáadáa. Ayé ròyìn rẹ̀ dáadáa. La fi ń pariwo pé ẹ ṣe dáadáa, ẹ rántí Yorùbá nínú ìṣèjọba tẹ́ ẹ ń ṣe, pé ẹ kọ́ ọmọ Yorùbá sí post, àwọn náà pọ̀ jù ńkọ́ là á jẹ́ o. Bí tẹ́ ẹ ṣe gbé wa débi tí a lérò pé ó yẹ ká dé, torí pé ibi tẹ́ ẹ̀ ń wà wá lọ yìí, ibi tí ọmọ Yorùbá ò lérò pé ẹ wà wá lọ, ibẹ̀ lẹ́ ń wà wá lọ báyìí. Ṣe mọ̀ pé kò rí, kò dáa bẹ́ẹ̀? Ìjọba tẹ́ ẹ̀ ń ṣe, ẹ̀ rántí àwa tá a jẹ́ mọ̀kúnnù, ẹ̀ rántí aráàlú. Ẹ ṣèjọba tí ó favour mẹ̀kúnnù. Ìjọba tí ò favour mẹ̀kúnnù níjọba tẹ́ ẹ̀ ń ṣe. Ẹ mú àwọn state kan, ẹ fún ọ lókun lọ́rùn. Àwọn tó sì jọmọ ẹgbẹ́ yín, wọ́n sì láǹfààní láti mọ bóde nígboro, mọ sọ̀rọ̀ láàrin ìlú pé àwọn ò fèrú gbàjọba lọ́wọ́ yín náà ni kò sí ní tẹ́ ṣe. Àgàgà lọ́sùn State, ní táwọn ọmọ ẹgbẹ́ yín ń pariwo kiri nu, ọmọ ẹgbẹ́ yín APC tá ń pariwo kiri lọ́sùn pé àwọn ò fi agbára táwọn ní lókè fi gba ìjọba lọ́wọ́ ẹni tó wà ń bẹ lọ́sùn. Ṣé fagídí ṣèjọba ṣe ń ló wá dáa, ṣe ń ló yẹ ká máa lé kiri? Ẹ má gbàgbé o, ẹni tí ò ṣe dáadáa tí ń gbèyàn lọ́wọ́ pé ẹni tá a fẹ́ kó ṣeré, tẹ̀sí dúró pé agídí náà lẹ́ fi gbàjọba lọ́wọ́ ẹnìkan nínú state náà. Sẹ́ni tí ń gbébọ̀ náà sóun náà, kí ni definitely, kí ni àrídájú pé yóò ṣe dáadáa láàrin ìlú? Torí ẹni tó gbé lọ́wọ́ gan ò ṣe dáadáa nínú ìlú tó ti kúrò, ó sì gbéyàn lọ́wọ́. Ẹ̀yin ará, ẹ̀yin èèyàn, ẹ̀sìn gbárùkù tì í. Ah, ó mọ̀ ṣe o. Ẹ̀ ń jẹ́ kó lóṣèlú máa tàn yín. Ẹ̀yin aráàlú, ẹ̀ ń jẹ́ káwọn olóṣèlú máa tàn yín pẹ̀lú abọ́ ráìsì kọ̀ọ̀kan tí wọ́n ń pín fún yín. Ẹ̀ ń jẹ́ kí wọ́n máa fi tàn yín. Ẹ̀yin aráàlú, mo ní bá sọ̀rọ̀ o. Làásìgbò tí ń bẹ ńlẹ̀ lọ́dún tá a kò sí, ṣe mọ̀ pé gbogbo àwọn làjọ wà ń bẹ̀? Àwọn tẹ́ ẹ sì ń sáré tẹ̀lé kíjokíjokíjo yìí, àwọn ò ní kò ní tu gangarun kan lára aṣọ tiwọn o. Ẹ̀yin tẹ́ ẹ sáré tẹ̀lé wọn kiri pẹ̀lú 2,000, 3,000, ẹ̀yin nìyá rẹ̀ máa jẹ jù. Ẹ̀yin nìyá rẹ̀ máa jẹ. Ẹ̀yin tẹ́ ẹ kẹ́ bọ́ta kẹ́ máa pariwo pé ẹ fún wa ní lórílẹ̀‐èdè Yorùbá, ẹ fún wa ní lórílẹ̀‐èdè òmìnira Yorùbá, ẹ jẹ́ kí Yorùbá máa lọ, kí kálukú máa lọ lu bàbá rẹ̀. Ká wá wò bóyá bandit Fúlàní kan mọ̀ dalẹ̀ Yorùbá láàmú. Ẹ wá mú òfin, ẹ fi di àwọn alágbára ilẹ̀ Yorùbá tí wọ́n lè kojú Fúlàní. Ẹ mú òfin, ẹ fi dè wọ́n, torí pé òfin ò fàyè gbà. Bàbá Gani Adams, wọ́n ready láti ṣe iṣẹ́. Ẹ̀gbọ́n wa Olóyè Sunday Igboho, wọ́n ready láti ṣiṣẹ́. Àwọn èèyàn ń bẹ́ nù ìlú tán ready láti ṣiṣẹ́ láwọn alágbára o. Mo wà ń bì kan lánàá, wọ́n ẹnìkan sọ wípé tó bá délẹ̀ tán, òun lè jáde tán, ṣùgbọ́n òfin tí wọ́n fi di àwọn ti pọ̀ jù. Táwọn bá jáde pé káwọn fèsì àwọn Fúlàní, ǹjẹ́ wọn ní bí àwọn ṣé wọn ní sọ àwọn di terrorist láàrin ìlú? Fúlàní sì ń ṣe, Fúlàní sì jẹ́ terrorist láàrin ìlú. Ẹ̀yin ìjọba, ẹ̀sìn rí kankan ṣe sí ẹ̀. Wọ́n á ń wòran, ẹ̀ wọ́n á sọ pé tí wọ́n bá pa Fúlàní kan, kí wọ́n pa Fúlàní o. Fúlàní sì ń pààyàn, ẹ̀ sì ń rí, ẹ̀ sì ń sọ pé kí wọ́n pa Fúlàní, pé kí wọ́n kán mú wọn ni, kán mú Fúlàní tó gbébọn lọ́wọ́. Tí wọ́n wá pààyàn nínú ìlú, ẹ̀ nídìí kankan sọ sí kẹ́ tó débẹ̀ láàrin ọ̀sẹ̀ kan ni. Lẹ́yìn ọ̀sẹ̀ kan, Fúlàní ó sì máa pààyàn, ó sì máa á sì máa ké. Ẹ̀ sì nídìí kankan ṣe sọ̀rọ̀ Fúlàní. Ẹ̀ sì ń sọ pé àwọn tó jálágbára lẹ̀ Yorùbá ò gbúdọ̀ jáde láti kojú Fúlàní, tó dáwọn èèyàn ready láti kojú Fúlàní ńlẹ̀ Yorùbá o. Wọ́n ready láti kojú Fúlàní ńlẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ni mo sọ, àwọn èèyàn ready láti kojú Fúlàní ńlẹ̀ Yorùbá. Tẹ́ ẹ bá tú àwọn èèyàn lẹ́lẹ́ Yorùbá, ẹ mọ̀ pé àwọn èèyàn ready láti kojú Fúlàní ńlẹ̀ Yorùbá, torí àwọn èèyàn ti ṣe tán, àwọn èèyàn gbáradì. Ẹ má jẹ́ ń tàn yín. Ńlá ṣe ń sọ fún yín, bàbá Bọ́lá Ahmed Tinubu, ẹ dákun, ẹ̀bẹ̀ là ń bẹ̀ yín. Gbogbo tẹ́ yín òkè ẹ̀rọ ayín ilẹ̀ kó lè dẹ mẹ̀kúnnù lọ́rùn díẹ̀. Ẹ sì já kánná lọ́rùn olóyè Sunday Igboho. Ẹ̀yin lẹ wà ń bẹ̀, kí ló tẹ̀lé lu agbára yín pé ìwé ẹjọ́ Sunday Igboho yẹ fagilé? Síbẹ̀yìn lẹ wà ń bẹ̀, síbẹ̀yìn lẹ wà ń bẹ̀. Ó fi ń dá ẹ̀mí lójú pé àwọn ọmọ Yorùbá sì mọ̀ pé ẹ̀yin gángan lẹ fẹ́ lẹ mú olóyè Sunday Igboho. Ń gbà wọn mú olóyè Sunday Igboho, bẹ́ẹ̀ ni ẹ̀yin lẹ mú wọn.
Tí bá sẹ́yìn lẹ́ mú wọn ni àsìkò sí ilé kẹ́ tú lẹ́lẹ̀, kẹ́ fi lẹ́lẹ̀, kẹ́ fi olóyè Sunday Igboho lọ́rùn sílẹ̀, kẹ́ gbé wọn tẹ̀lé kò lórí orúkọ wọn, kán ráyè rìn nílùú bàbá wọn. Tó bá wà lù bàbá wọn, àwọn sneak kiri láàrin nínú ìlú bàbá wọn. Tó yẹ kó rí bẹ́ẹ̀ ni? Kò yẹ kó rí bẹ́ẹ̀, torí pé ẹ̀ ń ka lọ́wọ́ kò iṣẹ́ tó yẹ kó ṣe, iṣẹ́ tọ́lọ́run tẹ́lẹ́dùn àrùn pé kó wá ṣe fún ọmọ Yorùbá, ẹ̀ jẹ́ kó ṣe, ẹ̀ jẹ́ kó ríṣẹ́ náà jẹ́. Àwọn tó ń tẹ̀lé lẹ́yìn, ẹ̀ jẹ́ kán ríṣẹ́ náà jẹ́. Tó yẹ kó wá rí bẹ́ẹ̀? Ẹ bá já kan akàn bẹ́ẹ̀ yín ni o. Ẹ bá tú èékánná kò lọ́rùn olùbàbá olóyè Sunday Igboho, káwọn náà ṣe free láàrin ìlú, káǹfààní wà fún wọn láti lè jáde gbèjà ọmọ Yorùbá. Òun lásán ni wọ́n fi ń ránṣẹ́ ibi tí wọ́n wà. Òun wọn sì ní kò, àwọn Fúlàní yóò bẹ̀rù òun wọn. Mo mọ̀ pé tí wọ́n bá gbọ́ pé olóyè Sunday Igboho wọlé Yorùbá lónìí, Fúlàní bandit ó sá lọ ní Kwara ni. Mélòó gbogbo wọn bẹ́ẹ̀? Mélòó gbogbo wọn bẹ́ẹ̀? Àwọn ọdẹ tó sì wà ní Kwara náà gbìyànjú, ṣùgbọ́n ẹ tó ti òṣèlú bọ̀, DSS tó kó mọ fún wọn, tí ìbọn wọn fi wà lọ́wọ́ àwọn ọdẹ ọlọ́dẹ, wọn tó gbà wọn làwọn fẹ́ service ìbọn. Ṣé bí moment tán service tán gbàgbọ́ lọ wọn náà làwọn bandit wá pa. Ẹ wọ àdúrà yẹn tán pa àwọn 15. Àwọn ìyàwó wọn, àwọn ìyàwó àwọn people yìí wá pariwo síta, wọn lọ ṣe ìwọ́de níwájú government house ní Kwara State. Ìjọba Kwara, ẹ̀ ṣe dáadáa o. Wọ́n wá ṣèwọ́de níjọba Kwara, ní Kwara State, níwájú local government, níwájú state government. Ẹ wá da àwọn jàǹdùkú jàǹdùkú sẹ́ láàrin wọn, lọ lu àwọn ìyàwó wọn. Tó yẹ kó rí bẹ́ẹ̀ ni? Àwọn èèyàn jáde pé àwọn gbọmọgbọmọ ti pa àwọn ọkọ àwọn tán, àwọn Fúlàní ti pa àwọn ọkọ àwọn tán, wọ́n jí àwọn ọkọ àwọn gbé. Àwọn kan bẹ lákàtà àwọn, àwọn kan ti kú, àwọn kan àwọn òṣèré gbúrò wọn, kú ní wọ́n yè ni àwọn ò mọ̀. Wọ́n wá protest, ẹ wọ́n da jàǹdùkú sá láàrin Kwara State government, ẹ wá lọ tú wọn ká, ẹ lọ lù wọn. Tó yẹ kó rí bẹ́ẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà? Bàbá Bọ́lá Ahmed Tinubu, ẹ̀ẹ́dẹ̀ rí, ẹ̀ẹ́dẹ̀ ń wò ó, torí pé sẹ́tẹ̀ gbé láwọn ọmọ àwọn governor yín lọ́wọ́, iṣẹ́ náà náà ń ṣe. Àbí ṣe bí gbogbo state lè fẹ́ kó di APC, wọ́n sì ti dà báyìí. Àbí ṣe mẹ́ta ló kù? Nínú mẹ́ta tó kù, Ọ̀ṣun ti kúrò lára wọn, àbí wọ́n ti ṣẹ́kù méjì? Àbí bá náà kọ́ ni? Iṣẹ́ tẹ́ gbélé wọn lọ́rọ́ ni wọ́n ń ṣe o. Aráàlú ò wá láǹfààní àti protest pé báyìí la fẹ́, bẹ́ẹ̀ la fẹ́. Ṣùgbọ́n tí protest gidi bá ń bọ̀, tí ó bá jáde, ẹ̀yà amúra dàráàlú o, tọ́lá aráàlú ó bínú tán lórí ọ̀rọ̀ tax ọ̀nà tax tẹ́ gbé jáde tí ò ní ìtumọ̀. Ẹ kàn gbé àwọn kan síbẹ̀, àwọn èèyàn eléyìí ó kàn kówó jẹ, yóò kàn kówó jẹ lásán fam ẹ̀ lórí kankan ṣe sí. Ẹni máa wá sí ẹsẹ̀ bíntín, ẹ̀ràn lẹ́wọ̀n. Àwọn tí wọ́n ń jí owó òlu tó jẹ́ pé ẹ kẹ́ máa hang wọn, kẹ́ máa pa wọ́n ni, ẹ̀ rí kankan ṣe sí wọn. Àwọn tí ẹsẹ̀ wọn ò tó ẹsẹ̀ tó yẹ pé wọ́n lè lọ cell sí, ẹnìkan rán wọn lẹ́wọ̀n, wọ́n á tì wọ́n mọ́lé, wọ́n á rán wọn lẹ́wọ̀n. Kí ló lóye Sunday Igboho ṣe tó fi di pé gbé wọ́n tẹ̀lé sórí orúkọ rẹ̀? Ẹ wo, ọ̀rọ̀ mi ò ní jù báyìí lọ o. Ẹni bá létí kó gbọ́, torí ẹni bá ní ká mọ́ bọ̀, òun là ní dé bá. Gbogbo ẹni tó bá ní kó ilẹ̀ Yorùbá mọ́ gòkè àgbà, kí ilẹ̀ Yorùbá mọ́ gbòmìnira, lágbára Ọlọ́run, èso ọ̀dàrà bá bójú wọn jẹ́, bá dalẹ̀ àtọ̀nà wọn rú. Gbogbo ẹni tó ní ká kí ilẹ̀ Yorùbá mọ́ gbòmìnira, gbogbo ọmọ Yorùbá tó wà ní kí ilẹ̀ Yorùbá mọ́ gbòmìnira, bá èso ọ̀dàrà bá darí wọn rú, kí ilẹ̀ wọn mọ̀ dàrú, ká mọ̀ rojú, ká mọ̀ ráàyè. Ẹ wo, ọ̀rọ̀ mi ò jù báyìí lọ. Gbogbo ẹ̀yin olólùfẹ́ nǹkan àwọn tálẹ́tì lótoko, ẹ má bá mi subscribe sórí YouTube Yorùbá. Ẹ má gbàgbé, òun lẹ fi lè máa rí wa gbọ́, òun lẹ fi lè máa rí wa wò lóòrèkóòrè. Ẹni máa ní àmọ́ bọ̀, òun là ní dé bá. Ó dìgbà o,